Ọlọ́run ọba. A dúpẹ́ fún Ọlọ́run ọba. Jọ̀wọ́, ẹ jẹ́ kí a dúpẹ́ fún Ọlọ́run ọba. Alhamdulillahi Rabbil Alamin. Ọba tí ó tún fi àánú ẹ̀ ṣọ́ wa títí di Ramadan ti ọdún yìí. Wẹ́rẹ́wẹ́rẹ́ tí ilẹ̀ tèmi bá ṣú, Ramadan náà máa di 12. Ó túmọ̀ sí pé oṣù náà tún lọ nìyẹn. Oṣù tí Ọlọ́run bá sọ pé yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Ọlọ́run ní òun gbèrò ire fún wa. Òun fẹ́ wa fẹ́ ìrọ̀rùn. Òun fẹ́ wa fẹ́ ìdùnnú. Òun fẹ́ wa fẹ́ àánú Ọlọ́run ló ṣe ní ká gbààwẹ̀. Ọlọ́run ọba ò fẹ́ wa fẹ́ ìnira, àbí Ọlọ́run kó má fi ìnira kàn wá. Jọ̀mọ́ Mùsùlùmí, gbàtà wá mọ̀ yìí pé oṣù rọrùn ni. A dẹ̀ mọ̀ yìí pé afẹ́ akọ̀, Ramadan máa lọ. Ọlọ́run ní ayyaman ma'dudat. Àwọn ọjọ́ tó ló ń kà ni. Òun náà la sọ pé 12 ti lọ́nà ẹ̀. Ó túmọ̀ sí pé chance ta ní fún ọdún yìí nísìnyí, nínú kó máa jẹ́ 18 àbí 17. Àbí Ọlọ́run kó fún wa lẹ́mìí láti parí ẹ̀ ní rọrùn. Ṣùgbọ́n ibi tí mò ń lọ ni pé ìwọ̀nba tó kù yẹn náà, ká gbìyànjú láti lékún nínú ìjọsìn fún Ọlọ́run, ká lékún nínú ìbẹ̀rù Ọlọ́run, ká lékún nínú máa ṣe dáadáa. Torí pé ìyẹn ló máa máa tọ́ka àṣeyọrí àwẹ̀ tá ń gbà. Ẹ rí i pé nígbà tọ́lọ́run pa wá láṣẹ àwẹ̀, ó dìde sọ fún wa ni pé ìdí ẹ̀ tó ń fẹ́ tó ń fi ní ká gbà àwẹ̀, Ọlọ́run ní la'allakum tattaqun, ká lè lékún ní ìpayà Ọlọ́run. Ìyẹn ni pé so that we can become better Muslims, so that we can become more righteous, so that we can become more disciplined. May Allah make it easy for us. Our Ramadan lecture wa tọdún yìí, ẹ rí i pé ibi tọ́lọ́run gbé wa wá yìí, ó yàtọ̀ sí ibi tá a ti ń lò tẹ́lẹ̀. Last year, a wà ní Central Mosque Ìjẹ̀bú-Òde. Ṣùgbọ́n gbogbo wa náà la mọ facilities tó wà ní Central Mosque. Ready-made hall ni, fully equipped. Chairs wà níbẹ̀. Kódà AC wà gbogbo ẹ̀. Ṣáà wọlé kẹ́ ṣe program yìí kẹ́ máa lọ ni.
Ẹ rí ipa ẹ̀ lára gbogbo àwa tí à ń jẹ́ ọmọlẹ́yìn wọn. Tí n bá kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀, màá kọ́kọ́ sọ̀rọ̀ lórí kí ni n tí wọ́n gbà lérò tí wọ́n fi tán fi dá group yìí sílẹ̀. First, why training? Secondly, who is the training and what's the purpose of the training? Ìdí tí wọ́n fi sọ wípé why training ni wípé ká máa sọ̀rọ̀ nípa àwùjọ. Gẹ́gẹ́ bá ti ṣe mọ̀, gbogbo wa nígbà tó máa bí wa, kò sí ẹni tó mú ìwà kan wá láti ọ̀run. Ayé yìí bíi náà la ti ń kọ́ ìwà láti bẹ̀. So nígbà tó dẹ̀ dé ayé tí a wà yìí, ọ̀pọ̀ ẹ̀kọ́ rẹpẹtẹ ló wà nínú ẹ̀. Àfi tí àwa bá mọ̀ wípé ìtó jẹ́ tó máa ṣe àwa láǹfààní la gbọ́dọ̀ kọ́. Ìdí nìyẹn tí wọ́n fi gbé ètò yìí sílẹ̀. Náà wọ́n tún wá sọ wípé kí ni ohun tí ẹ̀kọ́ yìí tó fẹ́ nípa lára wa. Ìyẹn ló máa gbé mi sọ sítórì díẹ̀. Nítorí wípé ibi tí mo ti ń ṣiṣẹ́, àwọn Christians lọ́pọ̀ jù ń bẹ̀. Àwa tá jẹ́ Mùsùlùmí, àjò mẹ́ta lọ́bẹ̀. Wàláì, láàárín àwa tá jẹ́ Mùsùlùmí, Ọlọ́run kádàrá kí a ní àmọ́ náà, a lè tó láyọ̀ ọkàn. Àwọn Christians tó pọ̀ láàárín wa, anything tó bá máa ṣẹlẹ̀ nínú ibi tá a ti ń ṣiṣẹ́, wọ́n máa commit ẹ̀ lọ́wọ́ àwa tá jẹ́ Mùsùlùmí. Torí wípé wọ́n mọ̀ wípé nǹkan tó bá ti gbélé wa lọ́wọ́, kò sí nǹkan tó máa yege nínú ẹ̀. So kò dẹ̀ sí ibi tá a ti ń kọ́ ẹ̀kọ́ yìí láì ṣe programs tí àwọn bàbá yìí, ìgbìyànjú wọn lọ́jọ́ títẹ̀ ní òun ló bí tí àwa náà fi ń jẹ́ èèyàn nínú ẹ̀sìn. Tàdé máa ta nígbàgbọ́ wípé àwọn bàbá yìí máa jèrè yìí láyé Wọ́n tún jẹ lálẹ́ kìí ọmọ. So inú mi dùn gidi gan wípé wọ́n rí ohun tí ó da báyìí gbé sílẹ̀, but gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ, wọ́n ní ọ̀pọ̀ la pè, díẹ̀ la máa rí. Ohun ló ń ṣẹlẹ̀. Ẹ bá wo àwùjọ wa yẹn sìn, ẹ̀rí pé àwọn ọmọ kéékèèké náà wà ní bọ̀. Tó bá jẹ́ wípé ibi tí wọ́n ti ń ṣèbàjẹ́ ni, ẹ máa rí ọ̀pọ̀ èrò tó máa pọ̀ ńbẹ̀. Ìyẹn yọ̀kan eléyìí tún jẹ́ ìkejì fún mi. Èmi tẹ̀ ń wò yìí, olóṣèlú ni mí. Mo ṣe òṣèlú níwọ̀nba bí ẹ̀sìn ṣe gbà mí láyè mọ́. Ó túmọ̀ sí wípé mi ò kọjá yìí, but láàárín àwọn adájọ́ olóṣèlú, tó bá ti ń sọ̀rọ̀ ibi tí wọ́n ti ń fẹ́ trusted person, wọ́n ti mọ̀ wọ́n tí wọ́n lọ bá kí ẹ mọ̀. Gbogbo alámọ̀ wípé àwọn olóṣèlú, a sọ wípé onírọ́ ni wọ́n, gẹ́gẹ́ bá ṣe mọ̀ wọ́n olóṣèlú sí wọn. Kì í ṣe gbogbo wa náà lórí onírọ́ o, but láàárín àwọn adájọ́ olóṣèlú yìí, ibi tó bá ti mọ̀ wípé ah, eléyìí òótọ́ la fẹ́ bẹ̀, àwa yẹn lọ́ máa gbé síbẹ̀. 12 day of Ramadan 1447 AH, Sunday 1st March 2025 AD, at Ijebu-Ode Club. Auzu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. All praise and dues to Almighty Allah Subhanahu wa Ta'ala, the creator, nourisher, and the cherisher of the universe. I bear witness that no other deity deserves to call God, none worshipped except Almighty Allah, and the Nabi Muhammad is Allah messenger, servant, and the prophet. May the peace and blessing of Allah be upon Nabi Muhammad, his household and companion, and the entire Muslim Ummah. I greet you all with the salutation which are pious, forthwith shall be welcome to Al-Jannah of the day of the judgment by saying, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله وبركاته.
تأكلوا ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده، وأوفوا بالعهد إن العهد كان مسؤولا. صدق الله العظيم.
Topic for the day: Muslims in Nigeria and the social media onslaught, the antidotes. Wọ́n ní pákáleke kòrọ̀dẹ́ tí ń ṣẹlẹ̀ lórí social media. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ àwọn specialist lọ́rọ̀ communication, wọ́n ní tá bá sọ pé social media, àti generalize ẹ̀.
حياكم الله.
Nínú social media, mọ́mí, àrí Twitter tó di X lónìí, àrí WhatsApp ìmẹ̀mẹ̀, àtúnrí, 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 àtúnrí rẹpẹtẹ tí ìfẹ́ máa ká kọ́ wọn. Ṣùgbọ́n ẹyọ kan tó ń fún wa ń fìtínà jù, àrí YouTube. Ẹyọ kan tí ń fún wa ń fìtínà jù, tí sì ń dà ní wáárú, tí ń dà láàmàrí wa, tí ò jẹ́ alálàáfíà, òun náà ní Facebook.
يا رب.
Facebook gangan ò ní issue, nítorí pé ọ̀fẹ́ ni data. Ẹni tó jẹ yóò nu yàrá rẹ̀ sátìrà data ₦20, olówó lọ kò lówó lọ, sọ̀sọ́kùsọ jù sínú atẹ́gùn, atẹ́gùn máa dàrú ni.
الله.
A fi àsìkò yìí, a fi bẹ Ọlọ́run, ẹ jẹ́ gbogbo lọ sílẹ̀ kan sí i. Bisimilahi olówó Ọlọ́run ẹyọ kan. Ìlú wa, ìlú Iran, Ọlọ́run fún wa ṣẹ́gun lórí ọ̀tá wa.
آمين.
Ìlú wa, ìlú Iran, Ọlọ́run fún wa ṣẹ́gun lórí ọ̀tá wa.
اللهم آمين.
Ṣíà ni wọ́n, wọ́n ṣe ṣíà. Ṣíà ni wọ́n, wọ́n ṣe ṣíà. Kéèsì eléyìí tó ṣẹlẹ̀ yìí, mùsùlùmí ní Iran, tí gbogbo mùsùlùmí sì gbọdọ̀ fọkàn sí wọn. Ọlọ́run dákun má jẹ́ wọn ó kó ìtìjú bọ̀ níbi ètí àwọn ọ̀tá Ọlọ́run tí wọ́n kó sí wọn gbà yìí.
Àmín.
Ọlọ́run jẹ́ kí wọ́n ṣẹ́gun.
Àmín.
Ọlọ́run jẹ́ aṣẹ́gun.
Àmín.
Bisimilahi Rahman rahim.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ṣebí náà lẹ́kí ń jẹta fún wa, ṣebí náà lẹ́kí ń láṣẹ fún wa. Ojoojúmọ́ tá a bá ti ń ké kúríánì náà ni ó máa tuntun sí i bí ìgbà tá a gbọ́ rí. Àti pé ìwọ máa ké fáwọn èèyàn lórí social media, ó mọ ilé tó máa gbà ń bẹ̀. Tá a bá fẹ́ sọ̀rọ̀ sórí social media, bó o láti rọ́nà lọ? Ànábì ní
وسلم.
gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́, wal yawmil akhir. Kí ló jẹ́ ó jẹ́ Ọlọ́run àtọjọ́ kan yìí? Kí ni significant ọjọ́ kan yìí? Significant ọjọ́ kan yìí ni pé gbogbo ń tà jọ ń ṣe prof láàrin ara wa, it does not end here. Kò parí síbí. Ah, prof yẹn wọ́n mọ̀ tutù gan o. Ẹgbẹ́ tí ó tutù náà wọ́n kọ́ bàjẹ́. Tí bá ti gbé wọn bá alájì 75,000 náà la pa látàárọ̀. Ṣé yìí tẹ́ ń pọ́ ni Ọlọ́run fún àlùbáríkà sí? Ká prof yẹn gbọ́. Bàbá Máyàlékè ó ti sọ wọ́n di dìndìnrín. Wọn ò sọ wọ́n di dìndìnrín. Òun bá wọn rẹrù tí wọn ò lè rù lálẹ́ kìámà ni wọ́n bá wọn rù. Àwọn kan máa yan ọ̀nà nínú àlìjẹ́nà tó bá dọ́là kìámà ni wọ́n máa yan lọ ni. Man kana yu'min billahi wal yawmil akhir. Ànábì ní Ọlọ́run ní gbogbo ẹ tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó sì gbọ́ ọjọ́ kan yìí gbọ́. Kí wọ́n ní significant ọjọ́ kan yìí? Òun náà ní wípé ọjọ́ yẹn lọ́lọ́run ó query everybody. Ọjọ́ yẹn ni ó question wa. Falyaqulil khayra. Irú ẹni bẹ́ẹ̀ kó yá máa sọ̀rọ̀ rẹ̀. Kó yá máa ṣe kí ni jàmá? Ẹ̀ dá mi lóhùn.
Ó yá máa sọ̀rọ̀ rí.
Falyaqulil khayra. Dáadáa ni kó máa sọ. Kó máa sọ pé a tó ń bá ṣe kiri kan báyìí lóun ó tún ṣe, báyìí ni màá tún ṣe, báyìí. Láti lè fi dà àwùjọ rú. Orí ọmọ tí ò tí ì mẹ́yìn tẹ́yìn tó ń fún kò ẹ dákun sẹ́fẹ́ kọ́mọ yẹn ó yè ní abẹ́ ẹni ó kú. Àkídà wa, ìgbọ́lọ́ngbọ́ wa, ìdúrótọ́lọ́n wa kèétí ìdúró déédéé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìsìláàmù kò tí ì lálàáfíà. Àwọn ọ̀rọ̀ mọ́yà ní kìí sí máa lo paracetamol fún kọ́lọ̀ ní ó gbádùn, kọ́lọ̀ ní ó lálàáfíà ni. Ẹnìkan tó máa ń lọ kó fẹ́ nígà òògùn tí ó tètè rán sálẹ̀ kìámà nínú wọn máa kó òwò. Àwọn fẹ́ pa Ìsìláàmù nìyẹn. Ànábì ní gbogbo ẹni tí wọ́n bá gbọ́ Ọlọ́run gbọ́ tó sì gbọ́jọ́ àlùkìyámà gbọ́. Ìgbọ́jọ́ àlùkìyámà gbọ́ ni pé ọjọ́ tọ́lọ́run ó ṣèṣirò gbogbo ẹ̀dá. Falyaqulil khayra. Irú ẹni bẹ́ẹ̀ ọ̀rọ̀ dáadáa ni kó yá máa sọ. Ọ̀rọ̀ kí ni kó máa sọ ẹ̀yin àǹtí mi?
Ọ̀rọ̀ dáadáa.
Ẹ̀yin ọmọ sùkúù, ọ̀rọ̀ kí ni kó máa sọ? Aw liyasmut, tàbí kó ṣe kí ni? Tàbí kó dákẹ́. Wala yunsabu ila sakitin al-qawl. Ẹni ò bá dákẹ́, wọn èyí bọ̀rọ̀ tì sọ́dọ̀ rẹ̀. Alájà sọ báyìí, alájì sọ báyìí, alájì sọ báyìí, dókítà ńkọ́, wọn ò wí kankan. Ó túmọ̀ sí pé wọn ò contribute aburú sínú ìjókòó yẹn nìyẹn. Falyaqulil khayra, Ànábì ní dáadáa ni kó yá máa sọ. Be it on Facebook, Twitter, YouTube, X, whatever. Aw liyasmut, tàbí kó yá dákẹ́. Torí níjọ́ gbẹ̀dà kìámà, yawma tubla sarair, ọjọ́ tí gbogbo kọ̀rọ̀ ẹ̀dá tí ó di gbangba ni. Kọ̀rọ̀ ẹ̀dá náà ti ń di gbangba lórí Facebook nísìnyí. Ìdí èèyàn ṣe nu yàrá rẹ̀, àwọn èèyàn record ẹ̀ unknowingly to him and without his or her consent. Láì fún wọn yọ̀ǹda, wọ́n ti wọnú privacy rẹ̀, wọ́n sì bàjẹ́ sórí social media, wọ́n bàjẹ́ sórí Facebook, gbogbo ayé wàá rí bẹ́ẹ̀ á, ẹ wo lágbájá, ẹ wo tí ń ṣe, ẹ wo lágbájá, ẹ wo tí ń sọ. Ẹ wá ìmọ̀ye àwọn ọ̀ràn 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 táwọn èèyàn ti dá tí wọ́n rò páwọn lè jẹ lọ́bẹ̀, ṣùgbọ́n tó ṣe pé Facebook ló tú wọn láṣìírí. Ọlọ́run ọba àlékí ọlá sì nífẹ̀ẹ́ mi àti yín, ó fi àṣírí wa pamọ́. Wọ́n tó wọ́n lọ́la kìámà, ó ní kò sẹ́nìkan tí ó wà ní Jánnà illa bi rahmati, àyàfi pẹ̀lú àánú wọn Ọlọ́run. Ìyá wa Fatima, ìyá wa Aisha, ó wá ń bi ànábì léèrè pé wala anta ya Rasulullah, ó ní wala ana, ó ní àtẹ̀mí náà ìyìn lè wà lè Jánnà àyàfi pẹ̀lú àánú Ọlọ́run. Professor Jamiu Juma níjọba yìí kò ṣe báyìí, bẹ́ẹ̀ ni, níjọba yìí kò ṣe báyìí, bẹ́ẹ̀ ni, níjọba yìí kò ṣe báyìí, bẹ́ẹ̀ ni.
Ìwé ìsì níjọba yìí kò ṣe báyìí, bẹ́ẹ̀ ni níjọba yìí kò ṣe báyìí, bẹ́ẹ̀ ni. Kò ní í sí rọ́mọ́njọ́ náà lọ́hùn. Nítorí pé ládùúgbò ẹ̀yin ìyá wa náà mọ̀ wọ́n, báwọn bàbá náà ti mọ̀ wọ́n, àwọn kan ń bẹ tẹ́ ẹ lè tẹ̀lé délé wéran tẹ́ ẹ bá lọ parọ́, ẹ lè tẹ̀lé tẹ́ ẹ mú aṣọ tẹ́ ẹ lè léwéran pé eléyìí yóò ṣe àparọ́, wàláhì kò lè parọ́. Torí kò gẹ́gẹ́ ni rọ́, àyóṣe àwọn parẹ́ rà eléyìí ó parọ́, wàláhì kò lè parọ́. Òun gẹ́gẹ́ ní kí ni irọ́ tí àwọn èèyàn ń pa. Tó bá ní good morning, ẹ kọ́ lọ wò ta wò náà pé sílẹ̀ ti mọ́ ni. Kọ̀ wá ní sí lọ́jọ́ náà mọ́. Ó ṣe báyìí lọ́wọ́ ẹ̀ mo ṣe ó ṣe tọ́ wá nínú ìwé rẹ̀ ìrìn bẹ́ẹ̀. Ìgbàgbé o, èmi mo bọ̀ ọ́ láṣìírí tí mo bọ̀ ọ́ parẹ́ o. Táwọn kó kádàrá rẹ lọ àlìjẹ́nnà, ó ní bá ṣe lọ àlìjẹ́nnà. Kọ́lọ̀ kó sì wá lọ́mọ àlìjẹ́nnà.
Àmín.
Gbogbo òsọkúsọ téèyàn bá wá sọ sí èèyàn nínú ayé yìí, tí ó bá jìyà rẹ̀ láyé, tí yóò jẹ lálẹ́ kìámà bí ò ní jẹ, wàláhì yóò jẹ. Nítorí pé àwọn àfáà fi kọ́ wa pé ṣùrùtù tàwùbà, májẹ̀mú repentance, kéèyàn túbá, májẹ̀mú márùn ni. Mẹ́ta lọ́nà kan, mẹ́rin lọ́nà kan. Níbi tó bá jẹ́ pé Ọlọ́run lèèyàn ṣẹ̀ sí, mẹ́ta ni. Níbi tó bá jẹ́ pé èèyàn sí èèyàn ni, èmi àti Professor Jamiu, àwọn ni mo ṣẹ̀, mẹ́rin ni. Aláàkọ́ ni rọ́dùn mọ̀dọ́lì ìlà àhìlíyí àwọn ìlà àhìlíyà àwọn ìlà àdàwìyà. Àkọ́kọ́ ni pé jàǹbá wọn tó o ṣe yẹn, ẹ̀tọ́ wọn tó o ṣe yẹn, plot of land wọn kan tó láyé lọ tún corner piece tàbákàtì tó dàrú mọ́ wọn lójú, ó lọ dá àmọ́ǹtì yẹn padà fún wọn pé prof ẹ má bínú, 75K yẹn ọ̀rẹ́ ìmọ̀ bó ṣe yí wọn lówó sá, ẹ kọ́kọ́ dá padà ná. Àwọn ọmọ burúkú yẹn ìgbà tí wọ́n ní ká wọ́n ṣiṣẹ́ náà lọ́wọ́ corner piece ẹ̀, òun ti gbà pé ó ṣe máa náà nù, ó kọ́ lọ dá padà ná. Lẹ́yìn wá ní anadam alamafa, ó wà kábàámà tó ti ṣe lọ, ó sì dàníyàn pé òní padà bẹ̀ mọ́, ó wà tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, lọ́lọ́run tó foríjì ọ̀. Ṣùgbọ́n ẹ̀tẹ́ ti slander ẹ̀ ó tàn bí ó ṣe máa borí káàkiri náà nu, orí irọ́ wọn ń bò, orí àbòsí sáwọn ẹni mímọ́, àwọn ẹni Ọlọ́run, ó sì ń gbẹ̀sẹ̀ lára wọn, tó sì jẹ́ pé ìyá rẹ̀ ni wọ́n níwájú Ọlọ́run, tó sì jẹ́ pé bàbá rẹ̀ ni wọ́n níwájú Ọlọ́run, ìwọ sì ń fẹnu gba transformer látara wọn. Irú bẹ́ẹ̀ ẹ̀dọ́ ọ̀pọ̀ tú bá ń bẹ̀ náà, yóò sì kábàámọ̀, yóò wá dà níyàn pé ìyìn tún padà bẹ̀ mọ́. Kìí ṣe tí ń mutí tó wá ti ní diabetes, tó ti ní high blood pressure, pé tó o bá tẹ̀lé mú síbi ọtí kan kò ó ta tẹ́lu ń parí tó bá lọ́n túbá. La yaqbalu Allahu tawbata abdin hina yataghargar. Ànábì lọ́nà òní gba túbá ẹnìkan tó ti rí pé ikú ti dé tọ́wá lọ́n túbá. Ẹni tí ń jalè tí wọ́n ṣe wáàsí ṣe wáàsí wáàsí fún tí ọ̀gbọ́, wọ́n wá fẹ́yìn ẹ̀tàgbá, àwọn sójà ti ń gbéṣẹ́, wọ́n ti fẹ́ yìnbọn, tọ́wá lọ́n túbá. Ọlọ́run ló wò, ànábì lọ́nà ló wò ní ìgbà. Ó ní òjẹ́ wọn gba tútúbà Fíríáúnà nínú òkun pupa. Nọ́mà omi náà ní òkun pupa. Igi ń bẹ nsàlẹ̀ rẹ̀, àwọn ewéko ń bẹ nsàlẹ̀ rẹ̀ ló jẹ́ kí kọ́lọ̀ rẹ̀ green. Àwa máa lò bí ọjọ́ 3, ọjọ́ 2.5 lórí ẹ̀ láti Egypt tá a bá lọ sí Umra, tá a lọ Saudi, àtàwọn àfáà wa yìí náà nílùú Cairo. Fíríáúnà ó ṣègbéraga débi pé amantu billadhi amana bihi banu Isra'il wa ana minal muslimin. Dé ojú ikú nígbà tọ́lọ́hun ò ní lò, kàkà tí ò bá fi tọrọ àforíjì, Ọlọ́run ní tó bá pè ń jọ́ náà ni. Níbi táànú Ọlọ́run dé, ẹ̀wùn tó ṣe fún Musa àti àwọn ọmọ Ísírẹ́lì, ó pa wọ́n, pa wọ́n, pa wọ́n débi pé ọ̀fẹ́ rẹ̀ yàn pamọ́. Ọwọ́ adénú odò, ó lóun gba nǹkan tí that thing, nǹkan tí àwọn ọmọ Ísírẹ́lì gbàgbọ́ yẹn, èmi náà gbàgbọ́. Ọlọ́run sì fún lésì lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah, the ah, is it now? Òkèké gbàgbé kò sí, ó dégbà alátẹ, ọ̀ká wọlé rí.
Ìgbà yìí làárọ̀ arúgbó sunkún oge, ó ti kọjá mà. Fíráúnà ìyá rẹ̀ ti dé, kò sáforíjì mọ́. Ànábì sọ pé la yaqbalu Allahu tawbata abdin hina yataghargar. Ọlọ́run ló wò ní gba tútú bẹ́ẹ̀ dá kan lásìkò tí ń pọ̀ kàkà kú, wọ́n wá lọ tú bá ń gbà náà. Àṣẹ pípa téyìn ó tù bẹ́ẹ̀ sẹ̀ iná nígbà tó lálàáfíà tó lè ṣètò dáadáa. Nígbà àwọn bàbá yàrá èkìtì máa pariwo ti pẹ́ pé ọtí ò dáa ká fọtílẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run. Nínú àwẹ̀ lọ́dún yìí mo sì ti fọtílẹ̀ ìní padà lẹ́mọ̀ láíláí nítorí pé tútù bá nù. Kì í ṣe pé dókítà wa sọ fún ọ wípé tọ́ ọba ilé mu síbí kan nínú ọtí ó rèé ni o, ó rèé ni o. Torí ìdí eléyìí, Ànábì tí wàá fún wa ní àdéhìí kan pé gbogbo ẹni tí ń báyàn ló kọjá, gbogbo ẹni tí ń sọ̀sọ́kúsọ, gbogbo ẹni tí ń bèèrè lórí social media, kí ni ó jẹ́ ìyà wọn lálìkìyámà tí wọn ò bá tú bá ń bẹ̀? Ànábì wa fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́.
صلى الله عليه وسلم.
Ó ti jẹ́ kí gbogbo ọ̀rọ̀ ìgbésí ayé Ànábì, Ọlọ́ni laqad kana lakum fi rasulillahi
uswatun hasanah
liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira. Àwòkọ́ṣe dáadáa ń ti ń bẹ lára Ànábì fún yín o. Tẹ́ ẹ bá fẹ́ wo role model, Ànábì ní kẹ́ ẹ máa wò. Tá a sì lànábì, Ànábì ń bẹ láàrin wa bá ṣe jókòó yìí. Torí pé kí ni wọ́n bí ìyá wa Aisha léèrè pé ta ni Ànábì sallallahu alaihi wasallam? Ẹ̀yà wa pé sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ẹ̀yà pé sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ìyá wa Aisha ó ní Ànábì ní Qur'anun yamshi ala dhahri al-ard. Qur'anun yamshi ala wajhi al-ard. Ànábì òun ni Kúríánì tí ń rìn lórí ilẹ̀. Àti pé Kùránì tó gbé lọ, Ànábì náà ni. Bákan náà ni àwọn sọ̀hábà wọn ò rí ibì kankan sin òkú Ànábì sí.
صلى الله عليه وسلم.
Màdínà kan wọ́n sin Ànábì sí o. Òkú Ànábì ò sí Màdínà. Alààyè Ànábì sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Sàárè Ànábì níbi tí wọ́n sin sí pọ̀ ibo ni? Ìgbáàyà àwọn mùmìnì. Ìgbáàyà àwọn mùmìnì ó ní sàárè Ànábì. Ibẹ̀ wọ́n sin Ànábì sí.
We want the audience at home to hold on to this Ramadan lecture as a reform Ramadan lecture. We use it to reform people, to reform the social media, to reform our attitude, to reform whatever we are doing on the social media. So that's the purpose of this Ramadan lecture.
Yeah, precisely, the Facebook is a means to an end. We want our Ummah, the Muslim populace, to be using this as an opportunity to gain things here in this life and in the hereafter by obeying the rules and commandments of Allah subhanahu wa ta'ala in applying this gadget.
The uniqueness of this year's lecture is that we are addressing a contemporary issue, the issue of social media, especially the misuse of social media and the havoc that misuse is causing to the society in general and in particular to the Muslim woman. Every day you hear one scholar attacking another person and another one waiting to give answers. So at the end of the day, they mislead the multitude, the generality of the people. They will not be able to get anything at the end of the day. So to avoid that, we feel that it's an issue that we have to address. And today's lecture has actually addressed the issue adequately for whoever is thinking of achieving success in this world and success in the hereafter.
Ramadan period. During Ramadan, we notice that everybody will come around for lectures just to come and understand what Islam really means. Islam is the total religion that talks about everything, total way of life. So ẹ̀sìn yẹn ó ń sọ̀rọ̀ nípa gbogbo bí nǹkan tó kónú tí ẹ̀sìn, nǹkan tí gbogbo ìgbésí ayé ẹ̀dá ni Islam sọ̀rọ̀ nípa ẹ̀. So this Ramadan lecture, àwọn èèyàn máa ń ní time láti wá sọ̀rọ̀, láti wá gbọ́ lecture. Wọ́n máa ń create time because wọ́n believe pé that holy month, that 30 days, wọ́n gbọ́dọ̀ fi súnmọ́ Ọlọ́run sí i.
So òun ni ó ṣe jẹ́ pé ó wà very very important. Ṣe mọ̀, a kàn lè máa gbààwẹ̀ ká máa sọ pé à ń ṣe ìbádà fọlọ́run, kó má jẹ́ pé èèyàn máa máa lọ fún lecture. Màá kàn cite example kan. Lecture, going for lectures, pé listening to lectures, ó dàbí pé kéèyàn sọ pé okay, èèyàn ń solidify ẹ̀sìn yẹn, èèyàn ń solidify faith yẹn ni, because tí èèyàn bá sọ pé òun gbé ẹ̀sìn dání, kó sọ pé òun ṣe ẹ̀sìn, ó dàbí kéèyàn gbé ice block dání, kéèyàn wá máa wo ice block yẹn, kó gbé sílẹ̀ níbì kan, kó ní, "I believe that thing is solid, ó yìn solid sí, jẹ́ kí n lọ máa yọjú wò, ó yìn ṣe, ó yìn ṣe," kó má lọ gbọ́ lecture tó máa máa jẹ́ kó solid. Ó dàbí pé kéèyàn wá gbé kó gbé sínú freezer. So lecture yẹn ó dàbí freezer ni. So kéèyàn wá gbé sínú freezer, ṣé wọn kó máa máa dì sí, tó bá tún gbé síta, ó lè fẹ́ yòrò, kéèyàn fẹ́ fà sẹ́yìn nínú ẹ̀sìn, but tó bá tún padà wá, tó tún lọ gbé sínú freezer, á tún dì. So coming for lectures, ó dàbí pé èèyàn ń solidify kìíní yẹn padà, pé okay, kìíní yìí ó ń solidify, ó ń kún padà, ó ń di ẹ̀sìn padà mọ́yàn, èèyàn ń gbàgbọ́ yẹn sí. But téèyàn bá kàn jókòó tí ò lọ fún lecture, tí díẹ̀díẹ̀ á rò pé bóyá òun ṣe iṣẹ́ ẹ̀sìn, gbogbo ẹ̀ dẹ̀ máa yòrò tán mọ́ lára.
Islamic Training Organization has been in existence for over 40 years now. So yes, and we have been doing this Ramadan lecture, and we discovered that this time around, social media has been something of is everywhere, every household is social media. So, and we need to curb that, we need to talk about that, we need to sensitize the social media, and that was why we are here today to discuss about social media and how to use it for good purpose, not bad purpose.